ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man tamassaka bi sunnatihi ila yawmiddin, amma ba'du. A dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ó ní wá, tó ní ohun tí a máa ṣe, tó sì ní ohun tí ó máa ṣe wá. A dá ọpẹ́ fún Ọlọ́run náà tó ní Ìsìlámù yìí náà ní ká yàn lẹ́sìn, ká má ṣe ẹ̀sìn yàn. Oore pọ̀ tọ́lọ́run ọba ń ṣe fún ẹ̀dá, ṣùgbọ́n oore kan ò ṣàgbà ẹ̀sìn. A dá ọpẹ́ fún Ọlọ́run. A wá ṣe àsọ̀látù, àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún ẹni tí Ọlọ́run ọba fi ẹ̀sìn Ìsìláàmù tó fi rán, tó sì wá jẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe fi rán náà ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, àlékún ìgẹ̀ Ọlọ́run bá wa ṣe fún ànábì, kó ṣe fún àwọn ará ilé ẹ̀, níyàwó, lọ́mọ lọ́mọ ọmọ. Ìkẹ́ yìí kó bá àwọn sọ̀hábà tí Ọlọ́run ọba ṣà wọ́n lẹ́ṣà pé àwọn ni kí wọ́n kún ànábì nídìí iṣẹ́ yìí. Ìkẹ́ yìí kó bá àwọn ẹni tí wọ́n wá gba iṣẹ́ lẹ́yìn àwọn sọ̀hábà náà ni àwọn tàbíìn. Ìkẹ́ yìí kó bá gbogbo àwa tí a rí ànábì ṣùgbọ́n a bá iṣẹ́, a sì nígbàgbọ́ sí ànábì, a gba ànábì gbọ́, a gbaṣẹ́ tó mú wá. Ìkẹ́ yìí kó bá gbogbo wa náà. Lẹ́yìn ọpẹ́ àti ìkẹ́ ìgẹ̀ tá a tọrọ fún ànábì, a kí iléeṣẹ́ wa amóhùnmáwòrán TV Sunna Yorùbá. A kí àwọn tí wọ́n ṣe agbátẹrù iléeṣẹ́ náà, tí wọ́n ń náwó sí i, tí wọ́n ń fi mímọ́ gbọ́ wá sí, tí wọ́n fi ń ṣiṣẹ́ Ọlọ́run. Ọlọ́run lẹ́ ń bá ṣòwò, kò sí èrè kan tẹ́ ń rí níbi TV Sunna Yorùbá yìí. Ẹ polówó ọjà ń bẹ̀ tá a sọ wípé ibẹ̀ náà lẹ ti ń rí èrè. Ẹ sì wá jókòó tì í, ẹ ń náwó sí i. Gbogbo ìgbà náà ni à ń rí ìyípadà ìlọsíwájú ti dáadáa. A bẹ̀ Ọlọ́run fún yín pé Ọlọ́run tí ẹ̀ ń bá ṣòwò Ọlọ́run yóò bá wa san yín lẹ́san, ẹ̀yin ò ní bá Ọlọ́run ṣòwò kó pàdánù. Gbogbo àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá wọn ò ṣàbámọ̀, ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀ náà lónìí ẹ̀ ní ṣàbámọ̀. Báyìí náà ni àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa, àwọn tẹkinísíẹ̀ nílé iṣẹ́ náà tí gbogbo ẹ̀ fi ń jẹ́ ṣíṣe, tí fi ń yááyì, táwọn èèyàn fi ń ṣùbò TV Sunna Yorùbá, táwọn olólùfẹ́ fi ń pọ̀ sí i. Aṣàdúrà fáwọn náà, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn, lọ́kùnrin wọn lóbìnrin wọn. Báyìí náà ni àwọn tí ń náwó sí owó wọn ò lè yọ, àwọn tẹkinísíẹ̀ iṣẹ́ wọn ò lè yọ, bá rí àwọn àfáà tí ń ṣe wáàsí lórí amóhùnmáwòrán yìí. A ṣe àdúrà fún gbogbo wa tá ń wá, tá a wá ń jíṣẹ́ Ọlọ́run láyè yìí. Ọlọ́run bá wa ṣe ní khalisatan li wajhihi, gbogbo iṣẹ́ tá a bá ṣe ń bí jẹ́ Ọlọ́run bá tẹ́wọ́ gbà á, kó o jẹ́ aríládá tí ń bẹ ń bẹ, kó o sì ṣe iṣẹ́ náà ní tìyẹ àti tọlọ́run àti tànàbí wa Muhammad. Kí ló fà á? Èyí yóò dìrọ̀ mọ́ wáàsí wa títòní náà ní al-ikhlas, tí Yorùbá ń pè ní ká ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run, ká ṣe nǹkan nítorí tọlọ́run. Gbogbo ẹni ń dá sí Sunna TV, ẹni ń náwó sí tẹkinísíẹ̀ ni àwọn àfáà tí ń ṣe wáàsí ń bẹ̀, wọn ò lè rí ládàá iṣẹ́ tí wọ́n ń ṣe, wọn ò lè rí ẹ̀san iṣẹ́ tí wọ́n ń ṣe bí wọn ò bá ṣe ní tìtorí tọlọ́hun. Àkọlé wáàsí wa náà ni al-ikhlas, kẹ́yìn ó ṣe nǹkan ní tìtorí tọlọ́hun. Àwọn àfáà túmọ̀ al-ikhlas, ká ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́hun, ní ìtumọ̀ tó pọ̀. Nínú ẹ̀ náà ni sídìkùlẹ̀ abudi fi tàwájúhìhí ilallah, ṣíṣòótọ́ ẹrú níbi dídojúkọ Ọlọ́hun, níbi ṣíṣe ohun tọ́lọ́hun ọba ní ó ṣe, ẹ̀ǹtìkọ́dán wà àmàlà, àdìọ́kàn lẹ̀yẹn ní ni, Ọlọ́run lẹ̀yẹn gbàgbọ́ ni, ànábì lẹ̀yẹn gbàgbọ́ ni, màláíkà lẹ̀yẹn gbàgbọ́ ni, ọjọ́ àlìkìyámà lẹ̀yẹn gbàgbọ́ ni, kẹ́yìn ó ṣòótọ́ pẹ̀lú ẹ̀. Wà àmàlà, iṣẹ́ tẹ̀dá fẹ́ ṣe, ìrun lẹ̀dá fẹ́ kí ni, Hajj lẹ̀dá fẹ́ lọ ni, zaka lẹ̀dá fẹ́ yàn ni, sàrà lẹ̀dá fẹ́ ṣe ni, àwẹ̀ lẹ̀dá fẹ́ gbà ni, náfìlà la fẹ́ yàn ni, ohun tí ń jẹ́ iṣẹ́ tọ́lọ́wọ́n ọba rán wa wípé a ṣe nínú ẹ̀sìn yìí, kẹ́yìn ó ṣe òótọ́ pẹ̀lú Ọlọ́run níbẹ̀. Àwọn àfáà kan tú ikhlas wọn tú bẹ́ẹ̀. Bàbá wa Al-Harawi rahimahullah, nígbà òun fẹ́ tú al-ikhlas fún wa, ó ní al-ikhlas òun náà ni tasfiyatul amali min kulli shaubi, ká fọ iṣẹ́ mọ́, ká jọ iṣẹ́ ẹni, tasfiya, ká jọ iṣẹ́, ká ṣe iṣẹ́ tá a fẹ́ ṣe níbi gbogbo ohun tí ń dọ̀tí iṣẹ́. Náà ni Yorùbá fi tú ìkìláàsì sí ṣíṣe mímọ́. Bàbá wa Yakub al-Makfuf nígbà òun fẹ́ tú al-ikhlas, ó ní al-mukhlisu, ẹni tó ṣe mímọ́ pẹ̀lú iṣẹ́ ẹ̀, ìrun ló kí ni, sàrà ló ṣe ni, àwẹ̀ ló gbà ni, èyí ó wù ó ṣe, ẹni tá a lè pè ní ẹni tí ó ṣe mímọ́, ẹni tó ní ikhlas.
Man yaktumu hasanatihi kama yaktumu sayyiatihi. Ẹni tí ó bo iṣẹ́ rẹ̀, ó bo láṣìírí. Gbogbo ohun tó fẹ́ ṣe níṣẹ́ Ọlọ́run, sàrá ló fẹ́ ṣe ni kò ní jẹ́ káyé ó rí. Hajj ló fẹ́ lọ ni kò ní jẹ́ káyé ó rí. Ìrun ló fẹ́ kí ni kò ní jẹ́ káyé ó rí. Kò ní ṣe ní tìtorí alẹ́ awò, nítorí kárí mi. Kàmá yakitumu sẹ́yìí àti hì, gẹ́gẹ́ bí èèyàn ṣe ń boṣẹ́ bí ẹ̀ láṣìírí. Irú eléyìí la lè pè ní al-mukhlis, ẹni tí ń ṣe mímọ́. Bẹ́yẹ̀ ò ṣe ní fẹ́ káyé ó rí bí bá ń ṣe ṣìnà, bẹ́yẹ̀ ò ṣe ní fẹ́ káyé ó rí bí bá ń ṣiṣẹ́ bí, bẹ́yẹ̀ ò ṣe ní fẹ́ káyé ó rí bí bá ń ṣe rìkíṣí. Báyìí náà ni ẹni tí ń ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run yóò mọ bo iṣẹ́ rẹ̀, yóò ṣe sàrà, kò ní jẹ́ káyé ó rí. Bó bá lọ Mọ́kà tí ń ṣe tàwáàfù, kò ní máa yọra ẹ̀, kò ní jẹ́ káyé ó rí. Bẹ́ẹ̀ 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 nínú iṣẹ́ eré tẹ́dà ń ṣe, ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, tí ń paṣẹ́ eré ẹ̀ mọ́, tí ò ṣiṣẹ́ eré tí ó wàá gbé sáyé, eléyìí la lè sọ wípé ń ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run. Bàbá wa Al-Izzu bun Abdussalam, òun náà túhun tí ń jẹ́ al-ikhlas, ṣíṣe mímọ́. Ó ní àníyàfù alal-mukallafu àtọ́à, ẹni àfòwọ́ ẹ̀ wípé kó ṣiṣẹ́, ẹni tó ti bàlágà tọ́lọ́wọ́n bá pa láṣẹ wípé kírun, gbàwẹ̀, yan zàká, ṣeré, lọ hajj, tí wá ń ṣe àwọn ohun tọ́lọ́wọ́n ọba ní ó ṣe ní khalisatan lillahi wahda, ó ṣe ní tìtorí Ọlọ́run ọba nìkan. La yuridu biha ta'dhiman minan nasi, kò ṣe ní tìtorí káwọn èèyàn lè mọ bàbàrà ẹ̀, kí wọ́n ó lè pàtàkì ẹ̀. Wàlá taòkìra, báyìí náà kò ṣe ní tìtorí káwọn ayé lè mọ kọlẹ̀ mọ́, kí wọ́n lè mọ sọ wípé bàbá kẹ̀ kò lọ Mọ́kà nítorí kí wọ́n lè pé ní alhaj, kò lọ Mọ́kà nítorí kí wọ́n lè sọ wípé alhaja, kò ṣiṣẹ́ rere nítorí kí wọ́n lè pé ṣeréṣeré ni. Ó ṣe ní tìtorí Ọlọ́run nìkan. Wàlá jálíbìnà fún ìdí ní, kò ṣe ní títorí àti rípò onú ẹ̀sìn, kò lo ìmọ̀ ní títorí wípé kí ìmáàmù ìlú lè bọ́ sérí ọwọ́ ẹ̀, kò lo ìmọ̀ ní títorí bí wọ́n bá fẹ́ yan tafsir kí wọ́n lè pé dá sí i, kò lo ìmọ̀ ní títorí bí wọ́n bá fẹ́ jẹ àfáàgbà kí wọ́n lè sọ wípé wọ́n ló kàn. Wàlá jálíbìnà fún ìdí ní, àwọn àǹfààní tá à ń rí nínú ẹ̀sìn, kò ṣeré ní tìtorí bẹ́ẹ̀, kò náwó nítorí kó lè jẹ bàbá àdínì, kò sọ̀rọ̀ rẹ̀ lẹ́nu ní tìtorí kí wọ́n ó lè yan ní sẹ́ríkì. Wàlá dá fún ìdọ́rárí dúníyàwó yìí, báyìí náà ni kò ṣiṣẹ́ rẹ̀ ní tìtorí kábúrú mọ́ kàn, kò ṣàtúnṣe ní tìtorí káyé mọ́ sọ̀rọ̀ ẹ̀ sáyidá. Nítorí bẹ́ẹ̀, fa innal ikhlasa fil qawli wal amali, ká ṣe mímọ́, ká ṣe dáadáa nídìí iṣẹ́ tá a fẹ́ ṣe ní tìtorí tọlọ́hun, ká ṣe nǹkan ní tìtorí tọlọ́hun, asasul qabuli indallah, òun ní jẹ́ ìpìlẹ̀ tọ́lọ́hun ọba ń torí ẹ̀ gba iṣẹ́ lọ́dọ̀ èèyàn. Bí iṣẹ́ kan bá fẹ́ jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó wo àníyàn wípé ǹjẹ́ o ṣe ń torí tèmi àbí o ṣe ń torí ayé.
Ló fi jẹ́ wípé àlìmúkúlísù, ẹni tí ń ṣe mímọ́, tí ń ṣe nǹkan ní tìtorí tọlọ́hun, òun náà lẹni tó jẹ́ wípé yakusudu bí amalihi wajihallahi, iṣẹ́ tó fẹ́ ṣe, ó ṣe ní tìtorí àti rójú rẹ Ọlọ́run. Ó kọ́ mọ́sálásí, ojú rẹ Ọlọ́run ọba ní fi ń wá. Ìnáwó sídìí iṣẹ́ Ọlọ́run, ojú rẹ Ọlọ́run ọba ní fi ń wá. Ìjagun sójú ọ̀nà tọlọ́run, ojú rẹ Ọlọ́run ọba ní fi ń wá. Ìwájú rẹ Ọlọ́run bí sọ̀lá ti hí pẹ̀lú ohun tí ń kí, wàbí sọ omi hí, àwẹ̀ tó gbà ó gbà á láti lè rójú rẹ Ọlọ́run. Wàbí sọdakọ́ ti hí, sàrá tí ń ṣe, ó ń ṣe láti rójú rẹ Ọlọ́run. Wàbí hajj hí, hajj tó lọ, ó lọ nítorí àti rójú rẹ Ọlọ́run. Wàbí gẹ́rì dhalika minal ibadati, gbogbo àwọn ohun tọ́lọ́run ọba ní a ṣe ká ṣe ká ṣe tí ń jẹ́ ìjọsìn, ń ṣe láti torí àti rójú rẹ Ọlọ́run. Yàkìsúdú takọ́rùbù ilallahi, ó ṣe àwọn iṣẹ́ yìí nítorí àti súnmọ́ Ọlọ́run ni. Láàlì gẹ̀ẹ́rìhì, kò ṣe ní tìtorí ayé. Láàríyá a, kò ṣe nítorí kárí mi. Wàlá súnmọ́ à, kò ṣe nítorí káyé ó lè gbọ́rọ̀ ẹ̀. Wàlá lè kọ́ sí di dùnìyà, kò ṣe ní tìtorí ayé. Wà iná máa ya fún alù máa ya fún alù yáríjú thawabaláhì, gbogbo ohun tí ń ṣe ń ṣe ìfihàn kan ẹ̀san látọ̀dọ̀ Ọlọ́run ni. Wàyáríjú ihsanahu, ń ṣe ìfihàn àlékún látọ̀dọ̀ Ọlọ́run, ń retí ìkẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, ń retí àánú látọ̀dọ̀ Ọlọ́run. Wàhádà huwal ikhlas, èyí là ń pè ní ẹni ṣe mímọ́, èyí là ń pè ní ẹni ṣe nǹkan ní tìtorí tọlọ́hun, èyí là ń pè ní ẹni tó ṣe nǹkan tí fi ń wá ojú rẹ̀ Ọlọ́run. Ọlọ́run wá sọ fún wa nínú Al-Qur'ani wípé wà má umiru illa liyabudullaha. Ọlọ́run ọba sọ pàtàkì ṣíṣe nǹkan ní tìtorí tọlọ́run, ṣíṣe mímọ́. Ọlọ́run ọba sọ nípa ẹ̀ níbi ìjọsìn tá à ń jọ́sìn yìí. Gbogbo àwa tá a máa kírun, àwa tá a máa gbàwẹ̀, àwa tá a máa yan zàká, a máa lọ hajj, a máa lọ umra, Ọlọ́run ọba ní wa ma umiru illa liyabudullaha. Mi ò pa yín láṣẹ nǹkan kan, mi ò ní ẹ wá bá mi ṣiṣẹ́ kan láyé, mi ò nóko tẹ fáyé bá mi ro, mi ò nódò tẹ fẹ́ bá mi pọn. Kí ni mo fẹ́ lọ́dọ̀ yín? Illa liyabudullaha, ẹ sìn mí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ sìn mí, mukhlisina lahuddin, ẹ̀sìn tẹ́ fẹ́ ṣe fẹ́mi Ọlọ́run, ẹ ṣe ní tìtorí tèmi. Gbogbo ohun tẹ́ fẹ́ ṣe tó jẹ́ wípé ìjọsìn lẹ fẹ́ fi ṣe, ẹ ṣe nítorí tèmi. Ẹ má ṣe nítorí ayé, ẹ má ṣe nítorí kárí mi. Ọlọ́run wá dojú ọ̀rọ̀ kọ ànábì fúnra rẹ̀ pé ọ̀rọ̀ tí mo sọ yìí fún àwọn ọmọ ẹni o tí wọ́n náà ń bẹnu wọn, ṣùgbọ́n wọ́n tó jọ̀gá wọn, tó jó lórí wọn, wọ́n gba tiẹ̀ náà. Bí wọ́n bá ti wá jẹ́ àwòkọ́ṣe fún àwọn àlẹ́ ọmọ ẹ, Àwọn náà gbogbo ohun tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n máa ṣe nítorí tèmi. Ọlọ́run wá sọ fàdébí wípé inna anzalna ilayka alkitaba bilhaq. Tírà tí ń bẹ lọ́dọ̀ ẹ, àwa Ọlọ́run la sọ kalẹ̀ fúnra ànábì. Fa'budillaha mukhlisan lahuddin. Ọlọ́run ni ó sìn o, mukhlisan lahuddin, wá sin Ọlọ́run náà nítorí tèmi Ọlọ́run, má sìn nítorí nǹkan míì. Ọlọ́run tó wá padà dojúkọ àwọn èèyàn, ó ní wa aqimu wujuhakum inda kulli masjidin. Ẹ máa kírun, bẹ́ẹ̀ bá sì fẹ́ kírun, ẹ jẹ́ kí jàmáà kó pọ̀nú ọ̀rọ̀ yín. Wádìí òhù ẹ̀bẹ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá kírun, ẹ má kánjú jáde nínú mọ́sálásí. Wádìí òhù, ẹ sábà Ọlọ́run, ẹ bẹ̀ẹ́. Mukhlisina lahuddin. Ẹ wá jẹ́ kí Ọlọ́run tẹ́ ẹ fẹ́ bẹ́ẹ̀ kó jẹ́ nítorí tọlọ́run, Ọlọ́run nìkan ni ẹ bẹ́ẹ̀. Ẹ má bẹ Ọlọ́run tẹ́kẹ́ ẹ tún máa wẹ ọṣẹ. Ẹ má bẹ Ọlọ́run tẹ́kẹ́ ẹ tún kó wùká. Ẹ má bẹ Ọlọ́run tẹ́kẹ́ ẹ tún sògbàdí. Wàdí óhù, gbogbo ọ̀rọ̀ yín Ọlọ́run ni ẹ dojú ẹ̀ kọ, Ọlọ́run ni ẹ sádi. Mukhlisina lahuddin, torí Ọlọ́run náà ni ẹ ṣe máa ṣe àwọn ohun tẹ́ ẹ fẹ́ ṣe o. Gbogbo iṣẹ́ tá à ń ṣe nì tá a ní a fi ń jọ́sìn, à ń bẹ Ọlọ́run wípé kí Ọlọ́run ọba ó gba ìjọsìn wa. Nítorí gbígba ìjọsìn náà láàfin rẹ́sẹ̀ ẹ̀, àrẹsẹ̀ ẹ̀ láyé, àrẹsẹ̀ ẹ̀ ní alkiyama. Bọ́lọ́run ó bá sì gba iṣẹ́ ẹ̀dá, májẹ̀mú méjì náà ti pé. Májẹ̀mú àkọ́kọ́ táàrí lára iṣẹ́ tọ́lọ́run ọba ó fi gbà á, agbáwẹ̀ wá lọ, a ṣe wàhálà, a ṣe tahajud, ayanáfílà kí a ń ṣámú, sọ́lọ́run ọba gbà á. Ṣé gbogbo ẹni gba àwẹ̀ lọ́lọ́run ọba gba àwẹ̀? Ṣé gbogbo ẹni kí a ń ṣámú lọ́lọ́run ọba gba à ń ṣámú ẹ̀? Ṣé gbogbo ẹni kí tahajud lọ́lọ́run ọba gba tahajud ẹ̀? Ṣé gbogbo ẹni ṣe sàrà nínú àwẹ̀ lọ́lọ́run ọba gba àwẹ̀, lọ́lọ́run ọba gba sàrà ẹ̀? Ṣé gbogbo ẹni ké kùránì nínú àwẹ̀ náà lọ́lọ́run ọba gba kùránì tó ké? Ẹni tí ò mọ kùránì tí ń gbọ́ Àlùkùránì, ṣé gbogbo wọn náà ni ó ní ládàá wípé wọ́n gbọ́ Àlùkùránì? Ẹ wá gbọ́ májẹ̀mú tọ́lọ́run ọba fi ń gbàṣẹ. A tún wá dojúkọ Hajj. Àwa tá a lọ Hajj, àdojúkọ àti pẹran léyà. Ṣé gbogbo ẹni tó lọ Hajj àbí tó fẹ́ lọ Hajj lọ́lọ́wọ́n ọba ó gba Hajj ẹ̀? Àwọn tí wọ́n lọ umura nínú àwẹ̀, ṣé gbogbo wọn náà lọ́lọ́wọ́n ọba gba umura wọn? Àwa tá a fẹ́ wà ńlé, tá a fẹ́ pẹran léyà, ǹjẹ́ gbogbo wa náà lọ́lọ́wọ́n ọba ó gbà léyà wa? Ẹ wá gbọ́ májẹ̀mú tọ́lọ́wọ́n ọba fi ń gbàṣẹ. Àkọ́kọ́, ìkìláṣù níyàtì líláhi. Iṣẹ́ tá a fẹ́ ṣe, aná ti tún àníyàn wa ṣe, ká mọ̀ wípé ohun a fẹ́ ṣe yìí torí tọlọ́hun nìkan la fẹ́ fi ṣe. Lànàbí fi sọ fún wa wípé innamal a'malu binniyat. Gbogbo iṣẹ́ tá à ń ṣe, gbogbo iṣẹ́ kọ̀ọ̀kan pẹ̀lú àníyàn wo ló fi ṣe. Ṣó o ṣe nítorí tọlọ́hun àbó o ṣe nítorí ẹnìkan? Wà innama likulli mri'in ma nawa. Gbogbo ẹ̀dá tó ṣiṣẹ́ náà ni ó gba ẹ̀san lórí iṣẹ́ tó bá ṣe. Yóò gba ẹ̀san lórí àníyàn tó dà nígbà tó fẹ́ ṣiṣẹ́.
Èyí yóò mú wa rántí hadith kan Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, hadith tó sì fẹsẹ̀ rinlẹ̀ ni. Hadith yìí wá látọ̀dọ̀ Abi Huraira. Abi Huraira ní mo gbọ́ tí Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run tí ìkẹ́ àtọ́là kó máa bá ti ń sọ báyìí pé inna awwala nasi yuqda yawmal qiyamati alayhi. Àkọ́kọ́ ẹni tí wọ́n kọ́kọ́ dájọ́ ẹ̀ tó bá dijọ́ àlìkìyàmà, rajulun náà ni ọkùnrin kan, akọgun kan, ìyá kan, òstúṣìhìdà, ó kú sójú ọ̀nà tọlọ́hun, dáwà ní í ṣe ló fi kú. Ogun ẹ̀sìn ní ń jà ló kú lórí ẹ̀. Àwọn kèfèrí ni wọ́n dojú kọ, ni wọ́n ń bàjà lórí wípé Ìsìlámù ò ní gbalẹ̀ níbi àwa yìí, eré ẹ̀ ló kú sí. Fàútìyà bíhí, tó bá dìjà lè kíyámà wọ́n fa ẹnitọ̀hún jáde wá. Fa àrọ́fàhù ní àmáhù fa àrọ́fàhà. Àwọn màláíkà wọ́n wá júwe ọlá Ọlọ́run lórí ẹ̀. Ọlọ́run ṣe báyìí fún ẹ, Ọlọ́run ṣe báyìí fún ẹ, Ọlọ́run ṣe báyìí fún ẹ, Ọlọ́run ṣe báyìí fún ẹ. Yóò wá rí kọ́nẹ́tì wípé naam, bẹ́ẹ̀ ni. Kọ́lá fàmà amíltà fíhà, wọ́n máa wá sọ fún ẹnitọ̀hún wípé gbogbo ohun tọ́lọ́run ọba ṣe fún ẹ lóore, kí ni ohun tó o ṣe pẹ̀lú ẹ̀? Ọlọ́run fún ọ lágbára, ó fún ọ nípò, ó kà ọ́ kún, ó sọ ọ́ déèyàn, kí ni ohun tó o ṣe pẹ̀lú ọlá Ọlọ́run náà? Ọkùnrin yóò máa wá fèsì wípé kọ̀tàlítù fi káhátà tòṣìhìtù, mo jagun sójú ọ̀nà tìrẹ Ọlọ́run, dáwà ni mo ṣe, eré ẹ̀ náà ni mo kú sí. Ọlọ́run máa fún lésì wípé kàdápítà, irọ́ ló pa. Wàlàkínàkà kọ̀tàlítà lè ánìyù kọ́lá huwa jẹ̀rí, irọ́ ló pa, ó jagun ní tìtorí kí wọ́n lè sọ wípé akíni, ó náyà, akọgun ni. Wàkọ̀dì kíl, ohun tó o torí ẹ̀ jagun wọ́n ti sọ. Ṣé kí wọ́n lè pè ọ́ lákin? Wọ́n ti pè ọ́ lákin. Summa umira bihi fasuhiba ala wajihi hatta ulqiya fin nar. Ọlọ́run wàá pa aláṣẹ fáwọn màláíkà wípé ẹ dojú ẹ̀ bolẹ̀, ẹ wọ́wọ́ náà. Ń jẹ́ wípé ó jagun sójú ọ̀nà tọlọ́run kò rérè ẹ̀, sábà wípé kò ṣe ní tìtorí tọlọ́run, ó ṣe ní tìtorí ohun táyé fẹ́ máa sọ, ìtorí òkìkí. Ẹlẹ́ẹ̀kejì inú ọkùnrin tí wọ́n tún dájọ́ ẹ̀ lọ́jọ́ àlìkìyámà, rajulun, ọkùnrin kan, ta'allama al-ilma, ó kéwúkéwú yé, wa 'allamahu, lẹ́yìn ìgbà tó kéwú tí kéwú yé, nígbà tó ka ti bí tán, ó lọ sílẹ̀ Lárúbáwá, ó gba licence, ó gba master, ó gba doctorat, ó tún wá gba professor. Wa 'allamahu, ó padà sílùú ẹ̀, ohun tó kọ́ ó fi ń kọ́ àwọn èèyàn, ó di àáfàá, ó dẹni tí ń pèèyàn sójú ọ̀nà Ọlọ́run. Wọ́n sọ ní imam, ó jẹ́ tafsir, ó jẹ́ àáfàá àgbà. Wàkọ́ra al-Qur'an, Ń ké Alukùránì, ó mọ Alukùránì, Alukùránì yé, ó mọ hadithi, hadithi yé, ó mọ fíkíhù, fíkíhù yé, ó mọ lógà, lógà yé, ó mọ bàlágà, gbogbo ẹ̀ ló mọ̀. Fàútìyà bìhí, wọ́n wàá fàjáde níjọ́ àlìkìyàmà. Fàárọ̀fàhù ní ìmọ̀hu, ọlọ́wọ́n ọba ò wá júwe ọlá tó ń ṣe fún àwa pẹ̀lú ẹni òkèwú, ọlọ́mọdínà, ọlọ́mọ́kà, ọlọ́rìyáàdì, Mísírà ló ti jáde, Lìbí ló ti jáde, Súríà ló ti jáde. Yóò ní bẹ́ẹ̀ ni. Nígbà ó dé, kí ni ohun tó wá ṣe pẹ̀lú kéwú náà? Yóò máa wá fèsì wípé naam, ó yé mi, èmi náà mọ̀. Ẹ máa bá wa ká lọ ìtàn yìí kù.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí ìtàn tá ń bá bọ̀ nínú hadisi Abi Huraira, ó sọ fún wa wípé ọkùnrin tó kéwú, tí kéwú yé, Ọlọ́run ó pè jáde, a ṣe báyìí fún ẹ. Nígbà ó kétilẹ̀ yìí tán, ó lọ kétilẹ̀ Lárúbáwá, ó padà dé, Ọlọ́run fi ẹ́ hàn, oróyè jẹ. Ọ̀dà, kí ni ohun tó fi kéwú náà wá ṣe? Yóò máa wá fèsì wípé èmi ń tèmi, nígbà mo dé, ta'allamtul ilma, mo kéwú, mo kẹ́kọ̀ọ́, wà allamtuhu, mi ò wá ṣe ní ti àdánìkan jẹ. Mo dálé kéwú ńlẹ̀, mo dájọ́ ńlẹ̀, mo ní àwọn ìjókòó tí mo ti máa ń ṣèdánilẹ́kọ̀ọ́, mo ń ṣe tafsir, mo jẹ́ ìmáàmù, mo ń ṣe kútúbà, wa qara'tu fi kal-Qur'ana, mo kí alukur'ani nítorí tọlọ́hun, mo wá sílé kéwú, mo ń kọ́ àwọn èèyàn ní alukur'ani. Ọlọ́run ọba ọmọ wa fún lésì wípé kàdápítà, irọ́ ló pa, wàlàkínná kàtà àlámtà, ó kéwú, ẹ̀kọ́ yé ọ, liyuqalu alimun, ó kẹ́kọ̀ọ́ ní tìtorí kí wọ́n lè máa sọ wípé àáfàá. Ó gba oyè nítorí kí wọ́n lè máa sọ wípé bàbá imam. Ó jẹ́ tẹ̀fsíìrì kí wọ́n lè máa sọ wípé bàbá tẹ̀fsíìrì. Ó gba oyè nítorí kí wọ́n lè máa pè é ní àáfàá àgbà. Wàkọ̀rọ̀ àtàlùkùránà, òkè Àlùkùránì kí wọ́n lè máa sọ wípé huwa kọ́rí, ohùn rẹ̀ dùn, ó mọ kùránì kà. Fàkọ́dí kíl, gbogbo ohun tó torí ẹ̀ kéwú wọ́n ti wí. Òṣìṣẹ́ Ọlọ́run torí kí wọ́n lè sọ wípé ẹni Ọlọ́run ni, wọ́n sì ti wí. Ọlọ́run wà ní ẹ̀san tó fẹ́ gbà nídìí iṣẹ́ tó fẹ́ ṣe, ó ti rí ní tìtorí ohun tó torí ẹ̀ ṣe, wọ́n ti sọ. Summa sohiba final. Ọlọ́run ẹ dojú ẹ̀ bólẹ̀, ẹ wọ̀wọ̀ náà. Báyìí náà ni ẹni ẹ̀kẹta tí wọ́n ó tún dájọ́ ẹ̀ tó bá dijọ́ àlìkìyámà náà ni ọkùnrin kan, wasa Allahu alayhi, Ọlọ́run ọba gbà láyè nínú ayé, orí jájẹ, Ọlọ́run ọba fún lówó, ó nílé iṣẹ́ lóríṣiríṣi, ó ní àwọn mútò tí ń ṣiṣẹ́ fún, ó kọ́lé tó gbé háyà.
Ọlọ́run ọba kẹ́ léyìí tó pọ̀, ó ní àwọn kọ́mpìn kiri. Fa'ata bihi fa'arafahu ni'mahu, wọ́n mú òun náà wá níjọ́ àlìkìyàmà. Ọlọ́run ó wàá fi ọlá tóun ṣe fún, yóò júwe fún. Mo ṣe báyìí fún ẹ, mo ṣe báyìí fún ẹ, mo fi ṣe báyìí fún ẹ, mo ṣe báyìí fún ẹ. Òun náà ó wàá reconnect wípé naam, Ọlọ́run ó kẹ́ mi lóòótọ́, ayé mọ̀ wípé mo ní lọ́wọ́. Lẹ́yìn náà Ọlọ́run ọba máa wá bí wípé fàmádà àmìlítà fi há, gbogbo ohun tá a ṣe fún ẹ Níkẹ́, gbogbo ohun tá a ṣe fún ẹ lówó, kí ni ohun tó o fi ṣe, kí ló ṣe ń bẹ̀? Kọ́ọ̀là yóò wá fèsì, yóò wá ní má taraktu min sabilin tuhibbu an yunfaqa fiha illa anfaqtu fiha laka. Mi ò rò wípé ọ̀nà kan ń bẹ tó wùwọ́ Ọlọ́run wípé ká náwó sí tí mi ò náwó sí. Mo sì náwó sí nítorí rẹ̀ Ọlọ́run. Ṣé mọ́sálásí ni mi ò kọ́ ni? Ṣé lè tó ni mi ò kọ́ ni? Ṣé lè kéwú ni mi ò kọ́ ni? Ṣọ́mọ òru kan náà ni mi ò fún wọn ní jíjẹ ni? Ṣáláàánú ni mi ò ṣàánú ni? Sàrá ni mi ò ṣe ni? Òun náà máa ka àwọn ohun tó ṣe, àwọn ohun tó ṣe, àwọn ohun tó ṣe. Ọlọ́run wa sọ wípé kàdápítà, ó parọ́, ọ̀rọ̀ tó sọ ò rí bẹ́ẹ̀. Yóò máa wáyé àwọn náà lẹ́nu wípé gbogbo ohun tí mo ń sọ yìí náà ni mo ṣe. Ọlọ́run máa wá sọ fún wípé walakinnaka fa'alta, lóòótọ́ ó náwó, ó ná kí wọ́n bá lè sọ wípé jawadun, ah lágbájá náwó náwó ni, ah lágbájá iná nǹkan, lágbájá ń ṣiṣẹ́ Ọlọ́run, ó kọ́ mọ́sálásí kan nísìnyí, ń kọ́lé dòtó kan. Fàkọ̀dìkìl, ohun torí ẹ̀ ṣe é nì wọ́n ti wí, wọ́n ti sọ. Ọlọ́run wa sọ wípé ẹmu òdìnnú náà, léyìí tí ń tọ́ka wípé àwọn iṣẹ́ olóore tá à ń ṣe táwa ń rò wípé iṣẹ́ olóore ni, naam, iṣẹ́ olóore ni, ṣùgbọ́n nítorí kí la ṣe ṣe? Ṣá a ṣe nítorí tọlọ́hun ni, àbá a ṣe nítorí káyé ó lè wí? Ẹlẹ́ẹ̀kejì nínú májẹ̀mú tọ́lọ́hun ọba fi ń gba iṣẹ́ ẹ̀dá, muwafaqatuhu lima jaa fi shar'illah. Iṣẹ́ tá a fẹ́ ṣe ó náà ti papọ̀ mọ́ ohun tọ́lọ́hun ọba ṣe ní ẹ̀tọ́, ó náà ti papọ̀ mọ́ ohun tọ́lọ́hun ọba pàṣẹ, ó náà ti papọ̀ mọ́ ohun tí ànábì pàṣẹ. Àìṣiṣẹ́ Ọlọ́run pẹ̀lú fẹ́ẹ́nu. Lànàbí fi sọ fún wa wípé sọ́lú kàmára àìtùmú ní ùsọ́lì, ẹ kírun bí ẹ ṣe rí mi tí mò ń kí, bẹ́ẹ̀mi ànábì ṣe kírun bẹ́ẹ̀ náà ni kẹ́yìn náà kí o. Ó tún wá sọ fún wa níbi ọ̀rọ̀ Hajj wípé khudhu anni manasikakum, bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ Hajj, ẹ gbaṣẹ́ Hajj yín tẹ́ ẹ fẹ́ ṣe látọ̀dọ̀ mi, bí mo ṣe ṣe tèmi náà ni ẹ ṣe. Mi ò máa ṣe tàwáàfù kí n máa yọ fọ́tò làbáyé kálá òun làbáyé. Ìtì ń bọ́ sí alẹ́ àwò, ìtì ń bọ́ sí kárí mi. Lẹ́yìn náà, dọ̀wábìtul ìkìláàsì, àwọn òfin tó dìrọ̀ mọ́ ṣíṣe nǹkan torí tọlọ́hun, ṣíṣe mímọ́. Iṣẹ́ tá à ń ṣe nì tá a ní à á ṣe torí tọlọ́hun kó ba lè gbá, ó ní àwọn òfin tó dìrọ̀ mọ́. Àwọn òfin tó dìrọ̀ mọ́ àkọ́kọ́, alla ya'mala al-amala min ajli an yarahu an-nasu Aw yasma'u bihi. Gbogbo iṣẹ́ tá a fẹ́ ṣe tá a jẹ́ pé ìbádà ní tá à ń retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run níbẹ̀, a ò gbọ́dọ̀ ṣe ní tìtorí káwọn èèyàn lè rí wa pé a ṣe. A ò gbọ́dọ̀ ṣe nítorí káwọn èèyàn lè gbọ́ wípé àwa la ṣe. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, alla yata'allaqa qalbuhu bimadihin nasi aw dhammuhum lahu. Ẹni fẹ́ ṣiṣẹ́, ẹ̀mí ẹ̀ ò gbọ́dọ̀ sí lára wípé bí mo bá ṣe, àwọn èèyàn ó yìn mí, bí mo bá ṣe, àwọn èèyàn ó bú mi. Mi ò fẹ́ ṣe káwọn èèyàn má bàa bú mi, tó sì jẹ́ wípé iṣẹ́ Ọlọ́run ni. Màá ṣe é nítorí káwọn èèyàn lè yìn mí wípé èmi ni mo ṣe, tó sì jẹ́ pé iṣẹ́ Ọlọ́run ni. Ẹ̀mí èèyàn gbọ́dọ̀ sí mbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nínú òfin tó dìrọ̀ mọ́ al-ikhlas, an yakuna ikhfa'ul amali wal israru bihi ahabbu ilayhi min izharihi. Iṣẹ́ tí ẹ̀dá fẹ́ ṣe, ó láti máa bẹ ní ẹ̀mí èèyàn wípé ká ṣiṣẹ́ yìí ní kọ̀rọ̀, káyé má rí, ó dáa ju káyé ó rí lọ. Ohun a fẹ́ ṣe yìí, ká ṣe káyé má mọ̀, ó dáa ju ká ṣe káyé ó mọ̀ lọ. Yẹn jẹ́ wípé kẹ́yìn ó sì iṣẹ́ ẹ̀, kọ́dà bí ó bá tẹ̀ jáde, kó jẹ́ wípé torí làlúrí kan náà níṣẹ́ náà fi jáde. Báyé ó bá gbọ́, kó jẹ́ wípé torí làlúrí kan láyé fi gbọ́. Ẹlẹ́ẹ̀kẹrin, an yakuna harisan ala al-bu'di an mawatini zuhuri wa shuhra illa an yakuna fi dhalika maslahatun shar'iyya. Ẹ̀yẹn láti gbìyànjú léyìí tó pọ̀, gbogbo ibi tí ó ti ṣiṣẹ́, tíṣẹ́ náà ó fi jáde sáyé, tí ó fi nókìkí, tí ó fi máa lọ́gú ẹ̀. Ẹ̀yẹn láti gbìyànjú àti jìnnà sí irú àyè bẹ́ẹ̀, àfi tó bá jẹ́ wípé iṣẹ́ tẹ̀yàn fẹ́ ṣe káyé orí náà ni àǹfààní ń bẹ ń bẹ. Báyé bá rí, yóò jẹ́ àǹfààní kan tó jẹ́ wípé Ìsìláàmù ó fọwọ́ sí, ṣẹ̀ríà fọwọ́ sí. Gẹ́gẹ́ bí kẹ́yìn ó ṣe sàárà nítorí àwọn olówó tí wọ́n jẹ́ ahun. Bí wọ́n bá rí sàárà tó ṣe, bí wọ́n bá gbọ́ sàárà tó ṣe, ó kọ́ mọ́sálásí, ayé mọ̀ wípé òun ló kọ́ ní tìtorí àwọn ahun mùsùlùmí tí wọ́n jó lówó tí wọ́n fẹ́ ṣiṣẹ́ rí. Ọlọ́run ò ní bíyàn nítorí èyí ni. Aláàkárùn-ún, alla yazida fil amali wa yuhassinuhu li ru'yati nas. Iṣẹ́ lẹ́yìn fẹ́ ṣe yìí, ẹ̀yàn ti ṣe, ẹ̀yàn ó mọ̀ wá ṣe kọjá ní tìtorí káyé ó lè gbọ́, káyé ó lè rí. Ẹ̀yàn ti ṣiṣẹ́, kẹ́yìn ó wá dára síṣẹ́ náà ní tìtorí káyé lè rí àbí káyé lè gbọ́. Òfin ẹlẹ́ẹ̀kẹfà, an yattahima nafsahu bitaksir wala yara laha fadla. Ẹ̀yàn ńlá ti máa pè mọ́ra ẹ̀ wípé mi ò ṣe eré, mi ò ṣe tó, bí mo ṣe ṣe yìí mi ò ṣe tó. Ẹ̀yàn ò gbọ́dọ̀ rí wípé òun ṣe nǹkan tó bàbàrà, òun ṣe nǹkan tó tóbi. Èèwọ̀ ni bẹ́ẹ̀ bá ń fẹ́ kí ẹ̀yàn Ọlọ́run ó gbaṣẹ́ èèyàn. Ẹlẹ́ẹ̀keje tí ń jẹ́ òfin tó dìrọ̀ mọ́ ká ṣe nǹkan ní tìtorí tọlọ́hun, an yakthura minal istighfar ba'da al-amal. Gbogbo ìgbà tí èèyàn bá ṣiṣẹ́ tán, kéèyàn máa tọrọ àforíjì. Ọlọ́run foríjì wá o, Ọlọ́run foríjì wá o, Ọlọ́run foríjì wá o, Gbà lọ́dọ̀ wa o, gbà lọ́dọ̀ wa o. Li shu'urihi bi taksir, ó ná ti ní sentiment wípé mi ò ṣètò ìhun tọ́lọ́hun ní í ṣe ni, ohun tí ń jẹ́ ọ̀rọ̀ yẹn tí mo gbọ́dọ̀ ṣe ni mi ò tí ì ṣètò. Gbogbo ẹ̀yin onífọ́tò, ẹ̀yin oní TikTok, bẹ́ẹ̀ só ẹ ti jù sẹ́rí TikTok, bẹ́ẹ̀ gbọ́nsẹ̀ ẹ ti jù sẹ́rí TikTok. Ìkìláàsì ò wá sí nídìí iṣẹ́ wa lónìí. Gbogbo àwọn nǹkan tí ẹ̀yàn ń ṣe téèyàn fi ń súnmọ́ lọ́hùn olónìí, à ń ṣe nítorí àti súnmáyé àti súnmọ́ èèyàn àti káyé gbọ́. Nígbà tí ọ̀kan náà àwọn àfáà ń túmọ̀ ìkìláàsì fún wa náà ni Sheikh Yakub Al-Makfuf. Ó ní ohun tí ń jẹ́ al-ikhlas al-mukhlisu, ẹni tó ṣe nǹkan ní títorí tọlọ́hun, òun náà lẹni tí ń fi àṣìṣe ẹ̀ pamọ́, òun náà lẹni tí ń fi àwọn iṣẹ́ rere ẹ̀ pamọ́ gẹ́gẹ́ bí ṣe ń fi àwọn àṣìṣe ẹ̀ tí fi ń fi pamọ́. Gbogbo àwọn nǹkan tá à ń ṣe tí ń dá lónìí, tá à ń jù sórí TikTok, èyí tá a ṣe tí ò da, ǹjẹ́ a lè jù sáyé? Gbogbo iṣẹ́ ibi tá à ń ṣe ní kọ̀rọ̀ táyé ò rí, ǹjẹ́ a lè fi hayé? Ẹni tó sì ṣe nǹkan nítorí tọlọ́hun náà lẹni tó pa ire ẹ̀ mọ́ gẹ́gẹ́ bí ó ṣe pa àwọn ibi ẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kẹjọ náà ni alifarahu bitawfiqillahi lil amali salih. Kẹ́yìn ó máa dunnú wípé a dúpẹ́ o pé Ọlọ́run ọba tẹ̀ ní àríṣẹ́ rẹ̀ ṣe, adúpẹ́ o tọ́lọ́run ọba fi wá ṣe kò ń gẹ́ tá a rí kíní yìí ṣe, adúpẹ́ o tọ́lọ́run ọba ṣe wá ní sábàbí tí mọ́sálásí yìí fi kọ́. Kẹ́yìn máa dunnú bẹ́ẹ̀. Ká wá ṣe nǹkan nítorí tọ́lọ́run, ó ní ọlá púpọ̀, ó sì néso. Àkọ́kọ́ náà ni wípé ṣíṣe nǹkan nítorí tọlọ́run a máa kó ìbànújẹ́ kúrò lọ́kàn, a sì máa jẹ́ ká ní ìgbàláyè nínú àwọn ìṣòro wa. Àpèjúwe, gbogbo wa náà la ti ń gbọ́ ìtàn àwọn èèyàn mẹ́ta tí wọ́n lọ kó sínú ọ̀gbun tí atẹ́gùn ńlá wá yí òkúta bò wọ́n lórí, tí wọn ò wá ní ìkápá àti lè jáde. Ẹnì kọ̀ọ̀kan wọn náà ló wá dúró ní wá ń sọ àwọn ohun tó ṣe nítorí tọlọ́hun, iṣẹ́ rere tó ṣe tó jẹ́ pé ó ṣe kò ṣe nítorí káyé ó rí, ó ṣe nítorí tọlọ́hun. Tọlọ́hun wá tara iṣẹ́ tí wọ́n ṣe nì nítorí tọlọ́hun nì tó wá jẹ́ kí wọ́n rí gbà láyè. Òkúta tó wó bò wọ́n tí wọn ò ní ìkápá àti lè jáde, òkúta náà ṣí. Ká ṣe nǹkan torí tọlọ́hun, tariqu nasri walintisar ala al-a'da, ọ̀nà kan ni tí máa ń jẹ́ ká rí àlùyọ, tí máa ń jẹ́ kí ẹ̀yin ó rí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run láti lè borí ọ̀tá. Aya Al-Qur'ani wá lórí bẹ́ẹ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jagun sójú ọ̀nà tọlọ́run, ẹ jagun torí ti tọlọ́run kẹ́ ẹ bá lè rí ọ̀nà àbáyọ, kẹ́ ẹ bá lè rí ìṣẹ́gun. Báyìí náà ni hadith Ànábì wa tó sọ fún wa wípé innama yansurullahu hadhihi al-umma bida'ifiha. Ìjọ Ànábì, àwọn ummatal Islam, Ọlọ́run ó ràn wọ́n lọ́wọ́ lórí ọ̀tá, yóò jẹ́ kí wọ́n ó ṣẹ́gun látara àwọn ọ̀lẹ wọn lọ́kùnrin, àwọn ọ̀lẹ wọn lóbìnrin àtàwọn ọmọdé. Bidawati him, àdúrà tí àwọn ọ̀lẹ wọn bá ṣe náà ni ó gbà, náà ni wọ́n fi rí ìṣẹ́gun lórí ọ̀tá.
Wàsọ̀làwátìhìn wàsọ̀látìhìn, ìrun táwọn ọ̀lẹ wọn bá ń kí, táwọn ọmọdé wọn ń kí, táwọn obìnrin wọn ń kí náà jẹ́ kí wọ́n rí ìṣẹ́gun látọ̀dọ̀ ọ̀tá. Wà ìkìláṣìhìn, ohun tí wọ́n ń ṣe nì ní tìtorí tọlọ́hun, kí wọ́n ó ṣe nǹkan náà ní tìtorí tọlọ́hun náà jẹ́ kí wọ́n rí ìṣẹ́gun. Ẹlẹ́ẹ̀kẹta nínú àǹfààní àti èso tí ká ṣe nǹkan torí tọlọ́hun tí máa ń so. Al-ikhlasu, ká ṣe nǹkan torí tọlọ́hun, manjatu min idilali shaytani wa igwa ihi, a jẹ́ kí ẹ̀yìn ó kó yọ níbi anu àṣetánì àti àwọn ròyíròyí tí àṣetánì máa ń gbé síni lẹ́mìí, àtẹ̀jẹ tí Ìsìláàmù máa ń kó bá ní, tí àṣetánì máa ń kó bá ní, ìkìláàsù ní máa ń jẹ́ àkóyọ níbẹ̀. Àṣetánì ti lérí níjọ́ tọ́lọ́wọ́n ọba ṣẹ́bi lé àṣetánì. Àṣetánì ń sọ fọ́lọ́hun wípé ya Rabb, qala rabbi bima aghwaytani la uzayyinanna lahum fil ardi. Ó ti ṣẹ́bi lé mi, ó ti yọ mí kúrò nínú ìkẹ́ rẹ̀. Sórí ádámà tó torí ẹ̀ yọ mí kúrò nínú ìkẹ́ rẹ̀ Ọlọ́run, òun àti àwọn àrọ́mọdọ́mọ ẹ̀, láùzàyínánà làhùn fil àrídì, gbogbo àwọn ohun tó ṣe léèwọ̀ pé a mọ̀ dé díẹ̀, pé a mọ̀ ṣe, màá ṣe lọ́ṣọ̀ọ́ fún wọn. Ó ní kí wọ́n má mutí, màá ṣọ ọtí ní ọ̀ṣọ́ fún wọn, ọtí náà ni wọ́n sì máa mu. Ó ní wọ́n má ṣe ṣìnà, ṣìnà nì náà ni màá sọ di fáàrí fún wọn. Gbogbo àwọn ohun tó kọ̀, la uzayyinanna lahum fil ardi, á pàdé lórí ilẹ̀, màá ṣe fún wọn. Wàlá ugiwiyannahum ajma'in, gbogbo wọn ni màá sọnù, gbogbo wọn ni màá ṣì lọ́nà, ìníyọ ẹnìkan lẹ̀, ajma'in, gbogbo wọn pátá, àtàfà wọn, àtọmọkéwùnú wọn, àtònísúnà wọn, àtòníbídí àánú wọn, súfì inú wọn, màá sọ gbogbo wọn nù. Illa ibadaka minhumul mukhlasin, àwọn tápà mi ò ní ká, àwọn tí mi ò ní lè sọnù, tí mi ò ní lè bà tiwọn jẹ́ náà làwọn ẹni tí ń sìn ẹ́ nítorí tọlọ́hun, àwọn ẹni tí ń sìn ẹ́ nítorí tiẹ̀ nìkan, àwọn tí wọ́n lọ kéwú nítorí tiẹ̀ nìkan, àwọn lápá mi ò ní ká. Àwọn tí wọ́n kéwú nítorí oyè, látara oyè náà ni màá ṣe sọ wọ́n nù. Ló fi jẹ́ wípé ìkìláàsù àmọ́ kó ní yọ níbi aburú àṣetánì. Ìkìláàsù a máa jẹ́ kí a rí ìpẹ́ ànábì wa Muhammadu jálì kìyàmà. Ìkìláàsù a máa jẹ́ a rí àforíjì, a sì máa jẹ́ a rí ìyọ́nú Ọlọ́run. Gbogbo wa náà la mọ ìtàn obìnrin aṣẹ́wó oníṣìná alágbèrè tó wá fún ajá lómi mu. Ó fún mu ní tìtorí tọlọ́hun. Ọlọ́run tara wípé ó ṣiṣẹ́ Ọlọ́run ní tìtorí tòun Ọlọ́run, Ọlọ́run gbà foríjì ẹ̀. Gbogbo ṣìnà tó ti ṣe lẹ́yìn mọye ọdún, Ọlọ́run yá fi ẹ̀. Ìkìláàsù a máa jẹ́ kí ẹ̀yàn rí àforíjì Ọlọ́run. Nínú iṣẹ́ tí ìkìláàsù máa ń ṣe, ìkìláàsù a máa fọ ẹ̀mí mọ́ níbi ẹ̀gàn. Gbogbo ẹni tó bá jẹ́ múkúlísù kò ní pẹ̀gàn, kò ní bínú èèyàn, kò ní ní kèéta.
Nínú àwọn ohun tí ìkìláàsù ìtumọ̀ ń ṣe náà ni a máa jẹ́ kí ìnígbàgbọ́ èèyàn kó rinlẹ̀. Abẹ́ Ọlọ́run, gbogbo ẹni fẹ́ ní ìkìláàsì, àwọn ọ̀nà wà tí Ọlọ́run là kọ́ fún wa pé kágbà tá a fi ní ìkìláàsì. Ọlọ́run jẹ́ kí gbogbo iṣẹ́ tá a máa ṣe, Ọlọ́run já máa ṣe nítorí tọ́lọ́run. Ọlọ́run kó gba iṣẹ́ wa, kó já jèrè iṣẹ́ wa. Kò sí ohun tó jẹ́ kí a ní ìkìláàsì tó ju wí kí ẹ̀dá kó ríra ẹ̀ wípé ẹrú Ọlọ́run lòun. Kò sì sí ohun tí Ọlọ́run nídìí lọ́dọ̀ tòun tó ju wípé kóun ó sìn, kóun ó ṣe dáadáa fún. Kẹ́yìn mọ́ ríra ẹ̀ nírí wípé Ọlọ́run náà ní ń darí tòun. Kẹ́yìn kún fún ìjọsìn, kẹ́yìn máa ké Al-Qur'ani púpọ̀, kó sì máa gbọ́ ìtumọ̀ Al-Qur'ani yé. A máa jẹ́ kí ẹ̀yàn ní ikhlas, kí ẹ̀yàn sì dojú kọ ẹ̀mí ẹ̀. Àṣetáni ẹ̀mí a máa darí èèyàn. Kí ẹ gbìyànjú báwo ni ó ṣe máa jagun ẹ̀mí. Abẹ́ Ọlọ́run, Ọlọ́run kó kà wá kún àwọn mukhlisin tí ó gba iṣẹ́ ẹ̀. Gbogbo ohun tá a bá ń ṣe, Ọlọ́run kó ṣe ní àtẹ́wọ́gbà, kó ṣe wá ní ẹni tí ó máa ṣe nǹkan ní tìtorí tiẹ̀. Wa salli Allahumma salli wa barika ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
أكبر